Mr. Adesoji Omiyewo, happy 50th birthday. Hey. I say appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́. Ah, appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bàbá Adésọjí ó ń ṣọgọ́ta ọdún láyọ̀. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́ onígun ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ onígun ọ̀rẹ́ bàbá gbọ́. Ó yá mo ní kò fi jóyin bàbá.
Mo fi jóyin ọba ògo.
Ọmọ Ìjẹ̀bú máa gbọ́n. Olówó orí ọkọ Eunice. Bàbá Rabíọ́lá, bàbá Ọmọlọ́lá, bàbá Ọláwálé, bàbá Ọlájídé yé lóní tèmi. Kò fi jóyin bàbá.
Mo fi jóyin ọba ògo.
Kò fàtẹ́wọ́ yẹn Lédùmarè ọba mímọ́. Adésọjí ẹ bá mi dá múso fún bàbá òjàre.
Ìyìn ògo fún Sáàtì ọba.
Rúbí. Ọmọ Ìjẹ̀bú máa gbọ́n. Ọ̀kan kan ọ̀kan nù ọ̀kan tó kù lọ́fínró gbaṣọ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ ti ṣọgọ́ta ọdún láyọ̀. Kékeré Ìjẹ̀bú wò.
Owó ní náírà, owó ní
Àgbà Ìjẹ̀bú wò.
Owó ní dọ́là, owó ní
Kékeré Ìjẹ̀bú wò.
Owó ní yúrò, owó ní
Àgbà Ìjẹ̀bú wò.
Owó ní sẹ́fà, owó ní.
Adésọjí má bàjẹ́bú relé.
Ọmọ alárẹ̀ o,
Má bàjẹ́bú relé o.
ọmọ alárẹ̀ o,
60 ọdún ló ṣe láyọ̀ yìí.
Ọmọ alárẹ̀ o,
Ọmọ Ìjẹ̀bú máa gbọ́n ṣánilé o.
Ọmọ alárẹ̀ o,
Bàbá Bíọ́lá ń ṣeré.
Ọmọ alárẹ̀ o,
Bàbá Ọláwálé yé lónìí tèmi o.
Ọmọ alárẹ̀ o,
Bàbá Yọ̀ọ́lá, bàbá Ọláwálé.
Ọmọ alárẹ̀ o,
Ọkọ Unique top class.
Ọmọ alárẹ̀ o,
Mo wí pé má bàjẹ́bú relé.
Ọmọ alárẹ̀ o,
Èmi má bàjẹ́bú relé.
Ọmọ alárẹ̀ o.
Ọmọ lọ́jọ́ ìbí mo wí pé ẹni Olúwa ṣe lóore o kò náwó sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Nítorí ẹ̀ mo ṣe ń jó.
Ijó ẹ̀dá.
Ẹni Olúwa ṣe lóore o kò náwó sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló
Kọ́lé alájà mẹ́fà tó jáde láyé.
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ó ṣọgọ́ta ọdún láyọ̀, aráyé o, ẹ bá ẹ jó. Aráyé o, abá ẹ yọ̀. Aráyé o, abá ẹ jó. Bàbá 50, aráyé o, abá ẹ yọ̀. 60 ọdún tí wọ́n ti bá bọ̀. Adúpẹ́ o, Folúwa. Aráyé o,
Aráyé o,
ẹ bá ẹ jó. Aráyé o, ẹ bá ẹ yọ̀. 60 ọdún tí wọ́n ti bá bọ̀. Ó dúpẹ́ o, Ó yá, Jésù ṣeun fún ẹ.
Olúwa. Jésù ṣeun fún ẹ.
Adésọjí. Hey. Adé. Adésọjí yẹn ni wọ́n máa pè ẹ́ ṣá máa gbóhùn lẹ́nu mi. Ó ṣọgọ́ta ọdún láyọ̀. Wàá máa ní tòun ṣe orí níṣẹ́ òní dúró. Nínú owó àìní kádàrà ni. Yé ẹ Adésọjí yé Adésọjí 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 Jésù ṣeun fún ẹ.
Jésù ṣe fún mi.
Ohun ayé kò lè ṣe o.
Jésù ṣe fún mi.
Ohun ayé kò lè ṣe.
Jésù ṣe fún mi.
Ohun ayé kò lè ṣe o.
Jésù ṣe fún mi.
Ohun pé ẹyọ̀ ẹyọ̀ Jésù Olúwa jọba.
Ẹyọ̀ ẹyọ̀ Jésù Olúwa jọba.
Hey! Olórin tó máa ń fẹ́ gbọ́, mo ní sí Olú túnú ọ̀run fún ọrẹ àtàgbà Adésọjí àkọ́ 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 hallelujah. Sí Olú túnú ọ̀run fún ọrẹ àtàgbà àkọ́ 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 àkọ́
Hallelujah.
Ó yá ó ní Jésù yẹ títí ayé
N kò ní ẹsẹ̀.
Jésù yẹ títí ayé
N kò ní ẹsẹ̀ gẹ́gẹ́ bí igi tó dúró lẹ́bàá odò.
Odò
N kò ní ẹsẹ̀.
Gbàdúrà fún mi.
Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi ọmọ, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Ìgbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣẹ̀ ọ́.
Ó wí pé kò lè sú wa láti kọ́ orin tí ìgbà ní. Ògo fọlọ́run hallelujah. A lè fi ìgbàgbọ́ kọrin náà sókè kíkọ́. Ògo fọlọ́run hallelujah. Ọmọ Ọlọ́run
Ọmọ Ọlọ́run ni ẹ́.
Sọlá tí bàbá Bíọ́lá pé ọ̀nà iye wá sí. Bàbá Ọláwálé.
Ọkàn wá ṣàfẹ́rí rẹ̀.
Bàbá Ọmọlọ́lá o
Bí kò ṣe àòde à.
Fi ọba wọn lógo wípé Bàbá Yọlá.
Ògo fọlọ́run. Ògo fọlọ́run. Ògo fọlọ́run. Hallelujah.
Ó yá ẹ̀yin ọmọ Jésù ń bọ̀ o.
Aráyé.
Ẹ ti ṣọgọ́ta ọdún láyọ̀. Ẹ máa ṣe 70 nínú owó, 80 nínú ọlá, 90 nínú àlàáfíà, 100 ó máa bá yín láyọ̀. Ó ní àwọn ọmọ Jésù ń bọ̀ o.
Èrò ọ̀nà.
Àwọn ọmọ Jésù rè o.
Óyá.
Ó wí pé ẹgbẹ́ orí yín sí òkè. Àní ẹ̀yin ẹnu ọ̀nà kì á sì gbé yín sí òkè. Ẹ̀yin ilẹ̀kùn wáyé rà. Bàmí Adétọ́jí ọba ògo wọ inú ilé. Wọnú lèmi mọ́rẹ́ wá. Ó wí pé sáà ní ọba ògo náà. Sáà ní ọba ògo.
Sáàdì ọba ògo.
Lọ.
Jésù Kristi Olùgbàlà.
Ó wí pé alágbára bí àrá.
Bí àrá.
Ó ní alágbára.
Bí àrá.
Bàbí Abíọ́lá o.
Bí àrá.
Bàbá Ọláwálé.
Bí àrá.
Bàbá Yọlá o.
Bí àrá.
Alágbára.
Bí àrá.
Bàbá Ọláwálé.
Bí àrá.
Ọkọ ìní.
Bí àrá.
Sunglass.
Bí àrá.
Gbogbo Arizona lọ́wọ́ ẹ ló wà.
Bí àrá.
Ó wí pé alágbára bí yàrá o. Ẹyẹ àjúdà o.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Alágbára bí yàrá o. Ẹyẹ àjúdà o.
Óyá kìnìún dé ẹ̀yà Júdà.
Nítorí bàmí Adésọjí, ó yá. You no go worry, you no go bury, you no go fear.
Oh yes.
Come on, somebody, somebody. Bàmí Adésọjí, ó ń ṣọgọ́ta ọdún 68. You no go worry, you no go bury, you no go fear.
Oh yes.
You have Jesus in full force power wey dey support you.
Oh yes.
You have Jesus in full force power wey dey support you.
Oh yes.
Either in the day or in the night, you no go suffer.
Oh yes.
Tó bá ti ní Jésù máa mi kan ló kàn sọ àlá.
No cause Oh yes.
Bàbí Adésọjí olówó orí ọkọ̀ Eunice.
Oh yes.
Tó bá ti ní Jésù máa mi kan ló kàn sọ àlá.
Oh Oh yes, na true.
Ó yá ṣe mí na true.
Oh yes.
Na true I talk.
Oh yes, na true. Oh
Ó yá, ta ló máa tẹ̀lé Jésù?
Èmi á tẹ̀lé Jésù.
Ta ló máa tẹ̀lé Jésù?
Èmi á tẹ̀lé Jésù.
Ó ní ta ló máa tẹ̀lé Jésù?
Èmi á tẹ̀lé Jésù.
Ó yá kàmú fẹ́lẹ́ ṣe tó.
Wúlì sí.
Nítorí daddy ni mo ṣe ń wọnú ẹ̀mí lọ. Kí lè rí ayọ̀nà lè ṣe. Kọ́ gba àjàrà rẹ̀ lè mú fèsò ìfẹ́ àtọkàn wa. Ó ti jọba o.
Jésù ti yẹ ó ti jọba.
Ó jọba títí Adé rẹ̀.
ayé. Adé rẹ̀ kò lálàfiwé.
Lábẹ́ wọn ló
Pàṣẹ.
Ó yá ẹ̀rí o. Àdàbà mímọ́. Ó ní ẹ̀rí o. Àdàbà mímọ́. Níbo lójú rẹ̀ wà ó kò wá Ó yá, Jésù máa bọ̀.
fún mi lápá. Jésù máa bọ̀ wá.
Nítorí Bàmí Adésọjí, Jésù máa bọ̀.
Jésù máa bọ̀ wá.
Bàmí Adésọjí ó máa bọ̀. Ó yá, Jésù máa bọ̀.
Jésù máa bọ̀ wá.
All right, thank you.